Bójútó ọ̀tá fà sókè tó yídó borí. Bọ́ba ayé orí kò ṣẹ̀yìn Ọlọ́run. Bọ́mọ aráyé bá ṣiṣẹ́ ibi tán, wọ́n á tún máa ní pẹ́jálẹ̀ jáǹjẹ́ sanra. Olódùmarè ó máa fi àkọ́kàn jẹ̀dá. Ènìyàn ló sọ̀rọ̀ àwọn ọ̀dà tó ní dá. Ẹ máa wí pọ̀lẹ́, ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn mọ̀lẹ́. Ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn ṣòro. Ìṣẹ̀lẹ̀ yìí gàlágà jù, máa yá fi ṣàríkọ́gbọ́n. Èyí tún jẹ́ tuntun lábẹ́ ọ̀run, kàyéfì ń lọ ròyìn jẹ́.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ ńlá lèyí o.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́. Kí ẹ sì tó jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jèsí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n. Kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, Ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta, nípínlẹ̀ Ògùn. Tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ ńlá lèyí o.
Kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé, mo kí lọ́mọdé lágbà lọ́kùnrin lóbìnrin nínú ilé yìí. Ẹ káàbọ̀ sórí ètò ìṣẹ̀lẹ̀ ńlá tòní. Ìṣẹ̀lẹ̀ burúkú, ìṣẹ̀lẹ̀ láabi kò má ní ṣẹlẹ̀ lẹ́ǹkùlé ẹnìkọ̀ọ̀kan wa. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan kẹjá jọjẹ gbádùn ètò ìṣẹ̀lẹ̀ ńlá tòní tàgbédé látòrí ìkànnì Bàbá Gbàgede Mọ̀ Tẹlifíṣàn BGI TV, láti ẹnu Bàbá Gbàgede Mọ̀ fúnra rẹ̀, Aláwìyé Adébáyọ̀ Sàbúrì, ọmọ bàbá tíṣà Alábẹ́òkúta, ẹni tí gbogbo wa mọ̀ sí Bàbá Gbàgede Mọ̀. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba, Ọlọ́run tó tún jẹ́ kí òní kó tún jẹ́ rírí fún wa. Àbí Ọlọ́run pélẹ̀ tó mọ̀ wá yìí kọ́lọ́njọ́ oṣù wa láyọ̀, kó ṣú wa sáyé sáyè àti sáyè dùnú. Ilẹ̀ tó mọ̀ yìí yóò ṣú ẹlòmíì sọ́gbà ẹ̀wọ̀n, yóò ṣú ẹlòmíì sínú sàárè, yóò ṣú ẹlòmíì sọsibítù. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta tá a sọ ilé má ti mọ̀. Ọlọ́run o, má jẹ́ kí kírú ẹ̀ kó tọ́ sí kọ̀ọ̀kan wa. Ojú tó ń wò mí pátá kò ní tọ́ sí yín lágbára Ọlọ́run. Ẹ jẹ́ kí n dúpẹ́ kan special. Lónìí la wọ 60, ṣé 66,000 àbí nǹkankan subscribers. Mo ń fàsìkò ìdúpẹ́ lọ́wọ́ gbogbo ẹni tó ti buwọ́ lu channel tá a wà yìí lórí YouTube. Gbogbo ẹ̀yin tẹ́ subscribe fún channel wa lórí Bàbá Gbàgede Mọ̀ TV ní YouTube wa, gbogbo yín ni mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Mo dẹ̀ fi àsìkò yìí ṣe ládùúgbà wípé bẹ́ẹ̀ ṣe ń dúró ti iléeṣẹ́ wa, Ọlọ́run á dúró tì yín, á dúró tọmọ yín, á dúró tiṣẹ́ yín. Ọ̀nà gbajẹ́ ọ̀nà gbamú yín ò ní dí lágbára Ọlọ́run. Ìfẹ́ tẹ́ ẹ ní sí wa, tẹ́ ẹ fi subscribe fún wa, tẹ́ ẹ fi ń bá wa lò, Ọlọ́run ò ní paná ọ̀fẹ́ náà. Ọlọ́run á wá nífẹ̀ẹ́ yín, ọmọ yín, àtẹ̀bí yín times 2 billion irú ìfẹ́ tẹ́ ẹ ní sí wa lágbára Ọlọ́run. Bó ṣe máa rí nìyẹn. Mi rò pé mo ṣàdúrà fún àwọn subscribers mi rí, bọ́kàn mi ní kí n ṣàdúrà fún yín. Ẹ̀yin tẹ́ jẹ́ followers wa náà lórí Facebook, ìyẹn a ti ń wà bí almost 57,000 àbí nǹkan kan. A dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ bá wa buwọ́ lu channel wa. Ní agbára Ọlọ́run ọba, ẹ ní kábàámọ̀ o. Gbogbo ẹ̀yin tẹ́ follow channel wa lórí Facebook àti YouTube, ẹ ní kábàámọ̀. Kódà àtòrí Instagram, ayé ò ní pè yín pa, wọn ò ní pọmọ yín pa, ayé ò ní bọ́ bàtà ọ̀fọ̀ báyìí sẹ́nu ọ̀nà ẹnì kọ̀ọ̀kan yín. Ẹ̀yin tẹ́ ẹ̀ tí wà follow wa, ọwọ́ pẹ́ tí ẹ̀ rí wa pa à ń ṣe nǹkan kan, Ọlọ́run ò ní gbàgbé ẹ̀yin náà. Mo wá rọ̀ yín pé ẹ̀yin náà ẹ bá wa buwọ́ lu channel wa lénìí, ẹ subscribe sí channel wa, Ewu tán subscribe, tán kọ subscribe sí lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV, kẹ́ bá a subscribe sí, kẹ́ ẹ sì tẹ aago ránnilétí, notification bell, so that a bá ṣe ní program, wọ́n lè máa wá notify yìí. Bákan náà lórí Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀ ní péjì wa ń jẹ́. Ẹ bá wa follow wa ń bẹ̀. Ẹ bá ti ṣe bẹ́ẹ̀, ẹ Ọlọ́run ò ní gbàgbé ẹ̀yin náà. Lórí Instagram, àwa ń bẹ̀, gbàgedemọ̀_22 là ń jẹ́ ń bẹ̀. Ẹ follow wa ń bẹ̀ náà. Ní pápápá bí ìtàn ṣe ní pápá, ìròyìn ayọ̀ ni mo fẹ́ fi bẹ̀rẹ̀ lónìí. Ọ̀rẹ́ mi pàtàkì, ẹ̀gbọ́n mi pàtàkì, èjìké mi tí gbogbo yín mọ̀, tó bá sọ pé nínú media, Táíwò àti Kẹ́hìndé lèmi àti wọn. Tí bá tí sọ̀rọ̀ jáde, bí bá ní kẹ́yìn èèyàn máa kọ sí comment pé ta ni Kẹ́hìndé mi, ta ni Táíwò mi, àwọn náà kọ́ dé, ta ni Táíwò mi nínú iṣẹ́ yìí, gbogbo yín náà lẹ máa gbà. Alhaji Oríyọmí Hamzat, ìṣe wa dọ́gba, ọ̀rọ̀ wa dọ́gba, ìrònú wa dọ́gba. Ọ̀rẹ́ tá a jọ ń ṣe, lágbára Ọlọ́run kò ní túká. Oríire tí wọ́n ṣe ni mo fẹ́ fi bẹ̀rẹ̀ ètò yìí. Tí wọ́n bá sọ pé ẹni tí ń jà fẹ́tọ̀ ọmọnìyàn, ó níṣe sí èmi àti wọ́n ṣe dọ́gba. Èmi náà kì í fẹ́ kéèyàn máa ráre tàbí kíyà máa jẹyàn lẹ́gbẹ̀ẹ́ mi. Ìwà yẹn mo rí lára Alhaji Oríyọmí. Bóyá ń tọrọ wá ṣe wọ̀ nìyẹn, mi mọ̀. Wọ́n ṣe oríire kan níjọ́ on the 20 níjẹta. Àná ni mo tó gbọ́, bájẹ́jẹta ẹ̀ náà mo ti gbọ́, màá ti kí wọn. Oríire tán ṣe ni mo fẹ́ fi bẹ̀rẹ̀ ètò lónìí. Alhaji Hamzat Oríyọmí, ní 2017 ni wọ́n kó sọ́wọ́ olóṣèlú, torí pé wọn ò ń ṣe ara àwọn olóṣèlú tí wọ́n fẹ́. Ohun tó ṣẹlẹ̀ ni pé Alhaji Oríyọmí ní NGO kan, non-governmental organization kan. Wọ́n máa ń tọ́jú àwọn ọmọ tí wọ́n bá rí he, àwọn kí ló lóyìnbó máa ń pè wọ́n ná, àwọn ọmọ tó yẹ pé wọn ò nílé, wọn ò lẹ́bí, wọn ò níran, tọkàn rí wọn, àwọn scavengers àbí kí wọ́n pa àwọn ọmọ yẹn, ẹ pé kọ́kàn ṣalẹ̀ jẹ, kọ́kàn rìn kiri. Tálájì Oríyọmí bá wá rí wọn, wọ́n á mú wọn, wọ́n á raṣọ sí wọn lọ́rùn, wọ́n á máa rán wọn school, wọ́n á fún wọn nílé, wọ́n á máa bọ́ wọn. But àwọn àti government tó wà lọ́yọ̀ọ́ State ńgbà yẹn, wọn ò jọ gree, torí pé ó dàbí pé PDP ni Alhaji Oríyọmí faramọ́. Bí nǹkan kan bá ti wá ṣẹlẹ̀, Alhaji Oríyọmí bá ti sọ̀rọ̀, ṣé mọ̀ pé opposition opposition, ọ̀rọ̀ yẹn máa ń dá iṣu àtayànyàn lẹ̀. Media dẹ̀ lóríyọmí. Àwọn kùdìẹ̀kudiẹ tí Oríyọmí náà bá rí lára government gbà yẹn, òun náà sọ lórí program, ó dọ̀tá government. Kò pẹ́ kò jìnnà, ṣe mọ̀ pé ní tá à ń ṣọ́ kọ́ ló ń yọ ni lọ́wọ́ ẹni tá à ń ṣọ́ tí ò táwọ̀ tó ń ṣọ́ wa táwọ̀ ò mọ̀. Wọ́n wá kí ni wọ́n lè fi mú Oríyọmí gẹ́gẹ́ bí olóṣèlú sólóṣèlú. Ìgbà tó yá, Ọlọ́run jẹ́ kó sáfù sí wọn lọ́wọ́. Kí ló ṣe? Lára àwọn ọmọ tàlájì Oríyọmí máa ń tọ́jú, ìkan nínú àwọn ọmọ yìí, all of a sudden ló develop sickness. Alhaji Oríyọmí gbọ́ pé ọmọ yẹn ara ò yá o. Ah, wọ́n láwọn dẹ̀ gbé. He told me this story himself. Kódà nínú mọ́tò wọn la jọ jókòó sí tán ti ń sọ̀rọ̀ yìí fún mi. Wọ́n láwọn dẹ̀ gbé ọmọ náà, gbé sínú mọ́tò, wọ́n ń gbé lọ sọ́spítù. Wọ́n wà lọ́nà, lọ́mọ bá kú sínú mọ́tò wọn. Ah, èèmọ̀, kí la ti ń ṣe yìí sí? Wọ́n ságbé, ọlọ́pàá gbọ́, gbogbo ẹ̀ gbọ́. Gẹ́gẹ́ bí ẹni tí ìjọba ti ń wọ́nà àti mú tẹ́lẹ̀, wọ́n gbé ẹjọ́ yẹn ga fún wọn ju wọ́n ṣe rò lọ. Ọ̀rọ̀ dọ̀rọ̀ pé à ń tini mọ́gbẹ́ ẹ̀wọ̀n pàápàá. Kò sí tójú Oríyọmí ò rí tán, débi pé studio kékeré kan tí wọ́n nígbà náà, wọ́n lọ destroy gbogbo ẹ̀. Wọ́n ní wọ́n kó irinṣẹ́ àwọn lọ, wọ́n kó àwọn ọmọọṣẹ́ wọn pàápàá. Tọ́rọ̀ dọ̀rọ̀ pé àtinimọ́gbẹ́ ẹ̀wọ̀n. Láti bẹ̀, Ọlọ́run ṣàṣe, wọ́n release wọn, ṣùgbọ́n wọ́n parí ẹjọ́ yẹn. Ẹjọ́ yẹn jẹ́ nǹkan tó wà ní court lóríṣiríṣiríṣi láti ọ̀dọ̀ lọ́ọ̀yà kan sí kejì. Nígbà tó di on the 20 láti 2017, Ọlọ́run ṣàṣeun ní on the 20 tó lọ yìí, which is on the 20 ìjẹta, èní kọ́ ní 22 tí wọn ò bá yí padà o, èní 22 of December 2022. Ìgbà tó di 28th of December 2022, òní Ọlọ́run ní kí wọ́n dá ẹjọ́ yẹn finally ní court nìbàdàn. Adájọ́ sì wo ọ̀tún, ó wò sí, wọ́n ní pé ẹjọ́ yẹn ò ní ẹsẹ̀ ńlẹ̀. Wọ́n cancel ẹjọ́ yẹn ní ìjẹta ní on the 28th, which was Tuesday as I think. So wọ́n ti struck case yẹn out. So Oríyọmí is now a free man. Kíní kan ni mo mọ̀, ó lè pẹ́ o, ṣùgbọ́n olódodo ò ní kú sípò kà. Ní tí mo mọ̀ nìyẹn, olódodo kò ní kú sípò kà. Nígbà tó lọ rí pé oore lóríyọmí ṣe tó sì di wàhálà mọ́ lọ́rùn, dandan náà ní kọ́ ló ń yọ kó mbẹ̀. So ẹni tí ó wẹ̀dò lẹ̀rú ń bà, kò yẹ kẹ́rù bodò. Ẹni bá sámọ̀ pé orí òdodo lòun wà, orí òdodo lòun dúró sí, kódà kò sí báyé ṣe lè gbé wá, kó nígbàgbọ́ pé Ọlọ́run ó padà yọ̀ òun bẹ̀. Àmọ́ o, mo ṣe eré kò gbòmí, ó máa ń lọ́wọ́ kàkàn nú ni, ọwọ́ kan ìkà ó máa ń ní nínú. Gbogbo ẹ̀dá tó bá sọ pé mi ò mọ̀ ń pa ẹ̀, tílẹ̀kùn wá mú lọ́wọ́, tí páńpẹ́ mú lọ́wọ́, tí ò sọ́nà àbáyọ, ẹ wo onítọ̀hún dáadáa, irọ́ ló ń pa. Torí pé Ọlọ́run a máa ṣọ̀nà àbáyọ fẹ́ni tó bá jẹ́ pé kò mọwọ́ kò mẹsẹ̀. Akáláṣe o, ní ìbẹ̀rẹ̀ Ọlọ́run lè mọ̀ọ́mọ̀ fẹ́ fi dọ́gbàgbọ́ ẹ̀ wò, tàbí kọ́ ló ń fẹ́ fi àwọn ọ̀yà ẹ̀ṣẹ̀ kan tó ṣẹ̀ tọ́lọ́run ò fẹ́ fi bí léèrè, Ọlọ́run lè mọ̀ọ́mọ̀ fìyà yẹn jẹ́ kó lè káńsù. Bàbá wo case Timothy Adégòkè, ẹ wo bí case yẹn ṣe lọ. Agbọ́nsẹ́ oyinsẹ́ kàmájùsẹ́, ojú olóko dẹ̀ rí kùndùkùndù. Gbogbo àwọn tí wọ́n ní wọ́n fura sí, gbogbo wọn láwọn ò mọ nǹkan kan pa ẹ̀, àmọ́ wọ́n rìn bèbè ẹ̀. Gbogbo ẹ̀sùn tá à ń rí, gbogbo ẹ̀rí tá à ń rí yìí, ó ń jọ ọ́ bọ̀. Ó wá kù sọ́wọ́ ilé ẹjọ́ láti determine pé ṣé lóòótọ́ ni àbí bẹ́ẹ̀ kọ́. Àwa ò lè sọ, ilé ẹjọ́ ló lè sọ. Àmọ́ ń tá a gbọ́ tí wọ́n rò ní kóòtù, ẹ̀yìn ọ̀rọ̀ náà jọ gàtí, ó kò jọ gàtí, ó fẹsẹ̀ méjèèjì jọ gàtìgàtì, àbí nígbà tẹ́gùn àtiró wọlé, téèyàn àtiró sì jáde, ẹ̀rí kó ń jọra wọn bọ̀. Ṣùgbọ́n tí Oríyọmí Hamzat, wọn ò rí ẹ̀rí kankan, wọn ò rẹ́lẹ́rìí kankan mú wá, wọn ò rẹ́rìí kankan fi sílẹ̀. Nígbà adájọ́ dẹ̀ wò lọ wò bọ́ pé kàn fìyà jọ ọmọkùnrin ní, pàápàá jùlọ wọ́n ń pe department kan ní Department of Public Prosecution, DPP. Àwọn ni wọ́n máa ń kọ́kọ́ fi ìwé ránṣẹ́ sí tó bá ti jẹ́ pé ẹ̀sùn tó le, tó jẹ́ pé it is punishable by death in the ambit of law. Irú case bẹ́ẹ̀, ó máa ń sòde DPP, wọ́n á máa retí advice DPP. DPP yẹn, ẹni tó head ẹ̀ fún case Oríyọmí, òun náà ni Alhaji Barrister Ọláwálé Abdullahi. Ó dẹ̀ ṣe ní láàánú pé ìjẹta tí wọ́n dájọ́, bí wọ́n ti ń dájọ́ gan gan tán báyìí ni bàbá náà kúrò láyé. Àfi bíi pé bàbá yẹn ń retí pé ẹ dá ẹjọ́ yẹn kẹ́ foríyọmí lẹ̀. Ìjẹta tí wọ́n dájọ́, on the 28th tí wọ́n dájọ́, 28th yẹn náà ni bàbá náà filẹ̀ ṣaṣọbora. Mo wá fẹ́ ká gbọ́rọ̀ lẹ́nu Oríyọmí Hamzat. Báwo ni ṣukú ṣe, báwo ni ṣú ṣe kú, àti báwo lọ́bẹ ṣe bẹ́? Ẹ jẹ́ ká lọ sílùú Ìbàdàn, ká lọ gbọ́rọ̀ lẹ́nu Oríyọmí Hamzat, ká sì bá wọn débi ètò ìsìnkú bàbá dáadáa tó jẹ́ pé òdodo lòun dúró lé lórí, Alhaji tí ó head DPP department tí wọ́n ti ṣe case Oríyọmí, ìyẹn ni Barrister Ọláwálé Abdullahi láti DPP. Ẹ jẹ́ ká dé ìlú Ìbàdàn ní pápápá, ilé Olúyọ̀lé. Ọ̀yá, ká débẹ̀ ká mọ bó ṣe ń lọ.
Ẹjọ́ ti tán o láti 2017 July 2017. Àkọ́kọ́ wà ní magistrate àti magistrate Bára wa ní high court lẹ́yìn tá a ti ẹlẹ́wọ̀n ní tẹ́tẹ́ tilẹ̀ wọ́n ẹ wá mà sọ́yìn tẹ́tẹ́ wọ́n tẹ́tẹ́ wọ́n agbójú.
Ó lọ máa yẹ̀ mọ́lẹ̀ báyìí.
Ẹ dúró bẹ́ẹ̀ yẹn.
Máa yẹ̀ mọ́lẹ̀ báyìí.
Ó ga, adúpẹ́ fọlọ́run, adúpẹ́ fọlọ́run, adúpẹ́ fọlọ́run. Yà ẹ̀yin tí ẹ̀ ń wò wá jákèjádò àgbáyé, Oríyọmí Hamzat lórúkọ mi, Ìdòwú Ibrahim nílé eléyìí ni Bashir Muhammad Bashir Yusuf Ajísáfẹ́. Ẹ ó kú obìnrin ẹyọ kan, ẹ ó wà ní oyún báyìí. Oyún àkọ́kọ́ bó ṣe bí ó gbé wá náà ní kó tó bí ẹjọ́ ni. Oyún kejì náà ó wà ń bẹ báyìí, ó ti wá heavy. Bá a ṣe wá kúrò ní ẹjọ́ báyìí, ó ti ń lọlé. Ẹjọ́ wa wọ́n ti dànù. Ẹjọ́ pé bóyá ẹnìkan pọ̀ mọ́ ẹnìkan ò pọ̀ mọ́, ẹjọ́ political case ìgbà yẹn, àwa pè ní political case tọ́ra àmọ́ pé ẹjọ́ òṣèlú náà ni. But we thank God, ó forí rìn, ó fẹsẹ̀ rìn, ó fìdíwọ́. Ẹjọ́ ti lọlé ní òní on the 20 December 2023, I mean 2022. Ojú ti ń kàn wá. A bẹ̀rẹ̀ ẹjọ́ ní ọdún 2020, 2017, 2017, July 2017 láti bẹ̀rẹ̀ ní magistrate, láti padà sí high court lẹ́yìn tí wọ́n gba onídùúró wa ní ilé ẹjọ́ high court. Ẹjọ́, ah, Ọlọ́run ọmọ ìyá adájọ́ tá a lò, adájọ́ mélòó la lò náà? A lò adájọ́ bíi mẹ́fà. Ah, ó ga ọ. A lò ọkùnrin, obìnrin kejì lélẹ́yìí o, obìnrin méjì la lò, obìnrin pupa, obìnrin dúdú ní high court. Ti magistrate, a lò obìnrin kan, ó di mẹ́ta ní high court. Ah, adájọ́ wa tó mẹ́fà, tí ó bá ju mẹ́fà lọ. Case ti dé ọ̀gẹ̀ngẹ́ báyìí, wọ́n tún gbé, ó di wọ̀. Ó ti dọ́gẹ̀ngẹ́, wọ́n tún gbé, ó di wọ̀. Ẹ̀yin DPP tẹ́ yẹ case wa wò, tẹ́ ní kò yẹ ká ṣẹjọ́, àtàwọn tí wọ́n ní ó yẹ ká ṣẹjọ́, gbogbo ara sì wà láyé báyìí. Ká ṣáà máa rántí Ọlọ́run. Ẹsẹ̀ mẹ́fà, gbogbo kò tíyàn bá wà láyé, ó rántí pé Ọlọ́run jẹ̀dá lọ. Case wa ti tán o. Gbogbo ẹni tó ra rò kó ṣẹ̀ wá lẹ́nu case, tá a rò kó lágbára lé wa lórí, á dáríjì gbogbo wọn. Ọlọ́run ó dáríjì gbogbo wa. Ọlọ́run ló mẹjọ́ dá o. Ẹ ṣé o.
Tó nígbà tí wọ́n wà ní court, òun lẹ gbọ́ yẹn. Ṣé Oríyọmí ò kúkú mọ̀ pé ó ní gbogbo wọn làwọn wà láyé? Ó yẹ jẹ́ ká padà lọ káwo ibi tó Oríyọmí ti ṣàdúà fún gbogbo àwọn tí wọ́n dá ọ̀rọ̀ náà sílẹ̀ sóhun lọ́rùn. Ẹ jẹ́ á wò. Lẹ́yìn yẹn, ká tún wá wo Oríyọmí ò mọ̀ pé arákùnrin yẹn ti ń ka sánmọ̀. Ó ní gbogbo àwọn làwọn wà láyé. Ó sọ̀rọ̀ yẹn tán, kò pẹ́ ní pé wọlé pé tó barrister wọ́n ti jáde láyé o láti DPP. Ẹ jẹ́ á wo bọ́ọ̀hún ṣe rí. Ṣùgbọ́n ọ̀rọ̀ tó Oríyọmí sọ lórí àwọn tí wọ́n fẹ̀sùn kàn, ẹ̀gbọ́n tó sọ.
Àwọn tí wọ́n ti lọ́nu wọn tọ̀, Ọlọ́run bá àforíjì wọn o. Inú tó bí wọn, Ọlọ́run yọ ti wá kúrò ńbẹ̀. Adáríjì wọn, adáríjì wọn. Agbẹjọ́rò wa náà sì wà ń bí tí wọ́n dúró tì wá láti bẹ̀rẹ̀ títí tó fi dópin. A ṣe interview fún yín o, wọ́n á mọ̀ ṣe interview fún afẹgbẹjọ́rò. Ẹ bọ́ bí o, ẹ bọ́ bí lẹ́rọ̀ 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 ni o. Pé kìnìún sí lójú kọ́ mọ́ sáàkì iwájú ilé ẹjọ́ nìkan ló ti gbogbo ayé ni ó rí ọkọ̀ ìsá fún kìnìún. No problem. Ṣé ẹ sọ̀rọ̀ báyà bẹ́ẹ̀ sì ń sá?
Ó dàbọ̀ ọjà àti parí case.
Ṣe ẹni tó níròyìn bá délé èèyàn tó kànlẹ̀kùn tí ò dá lóhùn, ìròyìn ni. Tó bá sílẹ̀kùn fún, ìròyìn náà ni. Nítàgbẹ́jọ́rò wa sọ yẹn náà, ìròyìn náà ni. Adúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé gan ni o. God bless you. Kò sẹ́jọ́ mọ́ o. A lè travel báyìí, a lè lọ London báyìí, a lè lọ UK báyìí, a lè lọ France báyìí. Tá a bá fi next year ṣe ọdún tó wa lóòótọ́, ó ti tó bẹ̀ báyìí. Thank you, God bless you. Tẹ́jọ́ fi parí, ààrẹ rí kan ṣoṣo. Ẹ̀rí mélòó lẹ rí? Kò sẹ́ẹ̀rí ẹyọ kan. A sì ṣẹjọ́ fọ́dún 5, no single evidence. A dẹ̀ ṣẹjọ́ fọ́dún 5, àtẹ̀bí àtàrí, no single witness, no single witness. A dẹ̀ ṣẹjọ́ fọ́dún 5, àtẹ̀bí àtàrí. Ọlọ́run má jẹ́ àrẹ́jọ́.
Àmín o.
Ẹ ṣeun.
Èmi náà sàmì o.
Ẹ̀yin náà sàmì, jẹ́ wọ́n sàmì kẹ́yìn ọmọ rẹ̀ jọ kí ni.
Àmín.
Allahu Akbar.
Sẹ́fà. Alamir.
Alhamdulillah, Alamin. Barrister Ọláwálé, Deputy Director, DPP, Department of Public Prosecution, Oyo State Ministry of Justice. Wọ́n jáde láyé lánàá. Mọ́ṣáláṣí tí wọ́n ti kírun fún wọn, ibẹ̀ sí wọn lára, ibẹ̀ láti pàdé ní 2017 nígbà tí àwọn wà láyé. Àwa náà a gbọ́ láàárọ̀ iná làwa náà ń sáré bọ̀, a gbọ́dọ̀ mọ́ débẹ̀ torí pé ọmọ ìyá gidi tó pé ìwọ̀ gidi tó ṣe dáadáa tí kì í hàn.
Léraléra ni wọ́n ń lulẹ̀ lórí ipò fẹ́ ròkè òkun. Farabalẹ̀, ó ti gún bẹ̀. First Excellent Able Travels and Tours Limited ni yóò mú ọ débẹ̀. Ṣètò ìwé ìrìnnà dìrọ̀rùn. Lílọ sí Mecca òun Jerusalem. Ìṣètò lẹ́gbẹ̀ẹ́ lókè òkun. Iṣẹ́ kíkọ́, kíkàwé lókè òkun. Ìrọ̀rùn ní. Pàápàá ètò fún wíwọlé sílé ìwé American University Mauritius fún diploma, 2 to 4 years degree program àtàwọn ẹ̀kọ́ míì. O tún lè lò láti parí ètò ẹ̀kọ́ rẹ ní USA, UK tàbí Malta níbi táwọn ọgbà ilé ẹ̀kọ́ yìí wà. First Excellent Able Travels and Tours Limited ló ń bá ní í ṣe é nírọ̀rùn. Wọ́n gba òǹtẹ̀ lọ́wọ́ ìjọba pẹ̀lú àwọn àjọ elétò ìrìnnà ojú òfurufú. Wọ́n ṣe é fọkàn tán. Ìgbésẹ̀ wọn yára kánkán. Kàn sí wọn lónìí ní nọ́mbà 45 Sókẹ́nù Road, Òkè Ìjẹun, Abẹ́òkúta, Ògùn State. Ẹ tún lè kàn sí www.excellenttravel.com.ph tàbí kó o pè +639 174 163 562 tàbí 09055052472. First Excellent Able Travels and Tours Limited. Ẹ kú iṣẹ́, kú iṣẹ́ pẹ̀lú òótọ́ ọ̀nù tẹ́ ẹ fi ń ṣiṣẹ́.
Ẹ káàbọ̀ padà. Ní orúkọ gbogbo BGI TV crew members, àwa náà bá Alhaji Oríyọmí Hamzat, a bá wọn yọ̀ wípé wọ́n kú oríire, pé kò já sí ibòmíì tọ́ta ń rò pé kó já sí fún wọn. A dúpẹ́ pé ayọ̀ ló já sí. Dáadáa tí wọ́n ń ṣe kò ní fi wọ́n lẹ̀ o, kò sì ní gbé lágbára Ọlọ́run. Alhaji Oríyọmí Hamzat, lórúkọ èmi àti gbogbo ẹbí mi àti gbogbo àwọn staffs wa ní BGI TV, a kí yín pé ẹ kú oríire o. Ẹ̀yin fans mi, ẹ bá mi kí Oríyọmí Hamzat kú oríire. Kò sẹ́jọ́ mọ́ o, kò sí wàhálà mọ́. Ọlọ́run ti paná ogun, ó ti paná ọ̀tẹ̀ níbi ibẹ̀. Mo dẹ̀ fẹ́ fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá mi dá sí ọ̀rọ̀ bàbá Fádèyí Olóró. Ah, ẹ ṣé o. Ah, èèyàn gan láṣọ mi mo gbà. Ẹ ṣeun gan. Mo mọ̀ pé kì í ṣe mi lẹ dá fún, bàbá yẹn lẹ dá fún. Àmọ́ tí n bá sọ tẹ́ ẹ bá dá sí ńkọ́? Bí mo ti ń bá yín sọ̀rọ̀ yìí, ní agbára Ọlọ́run, ṣé ń jì báyìí ló kù kó yẹn pé ₦1 million. Monday dẹ̀ la bẹ̀rẹ̀, Monday la bẹ̀rẹ̀ sí ní raise owó yẹn. Bàbá wa rẹ́ni tó sì fẹ́ bá wa dá sí i, kódà bàbá ní 3 million kò pọ̀ jù. Lọ́la lágbára Ọlọ́run, mo máa gbé brother tó ń ṣiṣẹ́ ní TVC television station tí wọ́n lọ interview bàbá Fádèyí Olóró, tí ó sì jẹ́ páwọn gan ni wọ́n fẹ́ ṣe àyà gbangba pé ká gbé wọn lọ sí UCH ní ọ̀la. Lágbára Ọlọ́run, ọmọkùnrin náà máa wá feature lórí program lọ́la. Ẹ túbọ̀ gbọ́rọ̀ lẹ́nu wọn dáadáa. Mo wá ṣe ládùúgbà pé tó bá máa fi dọ̀la yẹn, kí 1 million yẹn ti pé, torí n tó kù belenja báyìí ló kù kówó náà pé. Kì í ṣòwò kan tó lórúkọ mọ́ rárá, ṣòwò kan tó lórúkọ mọ́ rárá. Kódà ó ti gbẹ́nu lé 900,000 báyìí lówó tí a ti rí. Ọkàn mi dẹ̀ ló jẹ́ kọ́kàn mi balẹ̀ pé 1 million yẹn á pé lágbára Ọlọ́run. Ká tiẹ̀ sọ pé lórúkọ gbogbo ọmọ Yorùbá tí wọ́n wà nínú team BGI TV tí wọ́n jó lólùfẹ́ bàbá Gbàgede Ìmọ̀ o, wọ́n dá owó ìpapọ̀ lórúkọ wa, a gbé fún bàbá Fádèyí Olóró.
Brother yẹn ṣe àlàyé àwọn nǹkan tó fẹ́ ṣe fún bàbá yẹn. Mo rí pé yes, ó fẹ́ bá bàbá yẹn wá solution sọ̀rọ̀ ayé wọn ni. Ọlọ́mọ ọmọ yan brother yẹn ti bàbá yẹn ni. Ọlọ́run tó try, wọ́n fáwọn ní nọ́mbà àwọn ọmọ wọn, àwọn pé wọn ò gbé kọ́. Gbogbo ẹ̀ náà lẹ́gbọ̀ọ́ lọ́la. Bàbá máa rán gbogbo ẹ̀yìn ayé sí wọn ni pé kẹ́ ẹ bá wa pè wọ́n o, kí wọ́n dá bàbá yẹn lóhùn. Brother yẹn lóhùn ò lè dá nìkan gbé wọn lọ sí hospital, kẹ́bí wọn kankan má mọ̀. Báwọn bá ń gbé wọn lọ lọ́nà tí nǹkan kan bá ṣẹlẹ̀, which is correct, kó má jẹ́ gbà yẹn lẹ́bí máa wá yọjú, ẹbí tá a pè títọ́ dáhùn sìn. Ó lóun fẹ́ gba ọmọ ọ̀dọ̀ fún wọn, àṣelé tí bàbá ń gbé. Ah, a whole former celebrity, a whole celebrity, former star nílẹ̀ Yorùbá, wọ́n ní yàrá kan ni wọ́n ń gbé. Yàrá kan wọ́n ní kò ṣeé rí. Ó lóun ló ń ṣẹ̀ ń bá wọn tún gbogbo ẹ̀ ṣe ń gbà tó ń wọbẹ̀. Bàbá yẹn nìkan ló ń dá sùn nú yàrá kan yẹn, ló ń dájí, kò sọ náà gbàjẹ, kò sọ náà gbà mú. Ó lóun fẹ́ gbalé fún wọn, kádẹ̀ gbọ́mọ ọ̀dọ̀ tó máa máa tọ́jú wọn, which is correct, so that kò ní máa já wọn nìkan. Ìyá lè máa tọ́jú wọn, lè máa ó fẹ́ ṣe oúnjẹ fún wọn ni, ó fẹ́ ṣe anything fún wọn ni. Then lẹ́yìn tá a bá gbé wọn tó hospital dé ni, lágbára Ọlọ́run, gbé wọn lọ sí UCH, bó afẹ́kẹ́ bí wọ́n yọjú. Lọ́dà yẹn ń bọ̀ lọ́la, àwa feature lọ́la lágbára Ọlọ́run. Mo expect pé kí wọ́n wá, àtijọ́ paná ẹ̀, àtijọ́ sọ, àtijọ́ pa, àtijọ́ kún. Wọ́n máa wá sí studio wa lọ́la, live and direct, ẹ̀ rí wọn wò. A dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá wa dá sí. Ẹ jọ̀ọ́, bá ń fa account yẹn síta. Oliver Twist always ask for more. Kódà ká ní 10 million fún bàbá yẹn, kò burú. Ẹnu ká dá wọn lókòwò tóun náà lè máa gbà fi nǹkan sẹ́nu ni. Àwùlẹ̀ ní wá tún wá bá yín, à ní tọrọ nǹkan kan fún un. Wọ́n á dẹ̀ máa rówó rògùn as at when due, wọ́n máa rówó rògùn déédéé. Àwọn account wa, òun náà ni wọ́n máa display tẹ́ máa rí. A ní náírà account, a dẹ̀ ní dollar account. Dollar account yẹn, bóyá ká stop ẹ̀, torí ẹnìkan ṣàṣírí tó fún wa ní dọ́là. Náírà yẹn ni àwọn èèyàn bá wa gbọ́wọ́ sí gan. A dúpẹ́ lọ́wọ́ yín gbogbo. Kódà a tún dúpẹ́ lọ́wọ́ ẹni fẹ́ ṣe, ṣùgbọ́n tọ́lọ́run ò gbà láyè. Mo wá fàsìkò iṣẹ́ ládùúgbà pé wọ́n lọ́hùn tó bá máa fi di oṣù kan, ọ̀sẹ̀ kan, ìjọ kan sígbà tá a wà yìí, Ọlọ́run bá wa dá gbogbo ẹni tó fẹ́ ṣe tí ò ní, Ọlọ́run bá wa dá wọn lóhùn. Àtẹ̀mí náà, omi náà tí kò mi ò ní tó mú e fẹ́, Ọlọ́run dèmi náà lòun. Ọlọ́run wá bá mi ṣe àbùdí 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 tó pọ̀ fún gbogbo ẹ̀yin tẹ́ bá wa dá sí. Ibi tẹ́ ẹ ti mú, ìlọ́po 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 lọ́lọ́run máa fi dá padà fún yín. Ẹ ṣègùn, adúpẹ́ o. Part one nìyẹn. Part two, gbogbo àwa tá àti ní mọ́tò tá a máa ń rìnrìn àjò, ẹ jẹ́ ká máa bẹ lọ́hùn síwájú o. Then ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká rí i pé gáràjì la ti ń wọ mọ́tò. Ká máa wọ mọ́tò, ká máa wọ mọ́tò tó ń pe ẹ̀yìn kan kiri kan tó ń pe bus stop ibi tá à ń lọ, láì ṣe pé ó dún gáràjì. Àáfàá kan rèé ló ràrìn fẹsẹ̀ sùn. Brọ́dà kan ní ló ràrìn fẹsẹ̀ sùn, Mushin ló ń lọ lẹ́kọ̀ọ́. Ó lóun sì dúró, ó ń wá mọ́tò. Àwa náà mọ mọ́tò Èkó, ìmí kan lè dédédé gbúrúrú tí ò ní sí pé bóyá gáràjì àbí bus stop wà ń bẹ̀. Akọ̀sáré pé Ìkẹjà, kẹjà, kẹjà, àwọn èèyàn dẹ̀ rọ́ṣẹ́ gbúrúrú nígbà tí èrò pọ̀ ju mọ́tò lọ. Ó ní òun ń lọ sí Mushin. Ó lọ́dẹ̀ páàkì mọ́ lẹ́gbẹ̀ẹ́ pé àfáàṣẹ́ ń lọ ni. Ó lóun sọ pé àfáàṣẹ́ ń lọ níbi tí báwo, ṣé Mushin lẹ́yìn ń lọ ni? Àwọn yẹn mọ̀ọ́mọ̀ sọ pé ṣe ń lọ, kó lè sọ bí tóun ń lọ fún wọn, láì mọ̀ pé mọ́tò gbọmọgbọmọ ni. Àní ráàrin fẹsẹ̀ sùn o, àní dẹni tí ẹbí máa máa fi picture wa tó máa máa fi ṣe missing person lójú mídíà. Lágbára Ọlọ́run, kò ní tọ́ sí wa, kò ní tọ́ sẹ́bí wa, kódà kò ní tọ́ sáwọn ọmọ wa. Arákùnrin ní nígbà tó ń sọ pé olóhùn sọ pé wọlé bíi báwo, pé ṣé Mushin lẹ́yìn lọ ni? Olóhùn bí wọ́n pé ṣé Mushin lẹ́yìn lọ ní, táwọn yẹn dẹ̀ fẹ́ gbọ́, wọn ti gbọ́. Àwọn ní Mushin wọlé. Òun náà rò pé Mushin ni wọ́n ń lọ, ló bá wọlé o. Ibi tá a fà rí mọ́ rèé o. Ó lẹ́sẹ̀kẹsẹ̀ lòun ti sùn lọ látẹ̀kọ̀ọ́ ṣóńdó àbákùrẹ́ ló láwọn ti bára àwọn.
Lójú òun báyìí, ó ní wọ́n di ọwọ́ ẹnìkan báyìí, wọ́n dẹ̀ bẹ orí ọ̀dẹ̀ ru ẹ̀jẹ̀ sínú gbá. Mo ti sọ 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 láìmọye ìgbà wípé àsìkò olóṣèlú báyìí, ẹ̀mí kì í safe, ẹ̀mí ò kì í safe. Ẹ jẹ́ kí àwa tí à ń wo ètò yìí, ẹ jẹ́ ká share ẹ̀ fún àwọn èèyàn wa tá a bá mọ̀, kí wọ́n lè mọ bọ́n ṣe máa ṣọ́ra láti wọ nǹkan ọ̀gùn. Wọ́n ń ṣe lórí ọ̀kadà, wọ́n ń ṣe lórí kẹ̀kẹ́ napep, márúwá, wọ́n ń ṣe lórí inú mọ́tò. Kò sí tí wọn kì í lò nú ẹ̀. Tó bá ti tásìkò onídìbò ń bọ̀ báyìí, kò sí tó lóṣèlú kì í pa. Àìmọye tó ń fẹ̀jẹ̀ èèyàn wẹ̀ nú wọn. Ṣe bẹ́ẹ̀ nìkan náà mú láìpẹ́ ìlọ́jà àbìkan àbí níbì kan tán ló ń fẹ̀jẹ̀ wẹ̀, tó ní pé tí babaláwo òun ní kóun fi wẹ̀ nìyẹn. At the end of the day, ó lẹ́jẹ̀ ẹran ni, kì í ṣẹ̀jẹ̀ èèyàn, but pure ẹ̀jẹ̀ ni. Ó wà police station sí Ogun State wa ìlú ti ṣẹlẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ló ń mú ẹ̀jẹ̀ èèyàn, ló ń fẹ̀jẹ̀ èèyàn wẹ̀. Àìmọye tó fi ń ṣètùtù nú wọn, wọ́n fi ń ṣètùtù ọlà. Àìmọye tó fi ń ṣoògùn òkìkí kán lè dìbò fóun. Tó fi jẹ́ pé a ṣọ́ra láti wọ nǹkan ọ̀gùn. Àkọ́kọ́ náà, ká rántí ká ṣàdúrà ká tó kú òlé, ká má bọ̀ sọ́wọ́, ká má rárin fẹsẹ̀ sùn. Ẹlẹ́ẹ̀kejì ni pé ká ṣọ́ mọ́tò wo la fẹ́ wọ̀. Bẹ́ẹ̀ bá ti yọjú wọ mọ́tò, tẹ́ rí pé àwọn èèyàn sùn nú ẹ̀ra bọ́ọ̀lẹ̀, má wọlé. Tẹ́ ti rí pé àwọn èèwọ̀ mọ́tò yìí, àwọn èèyàn ló sùn lọ, ẹ má wọlé. Wọ́n máa hypnotize èèyàn ní bọ́n ṣe ń ṣe nìyẹn. Ó lóun wọlé tán náà tilẹ̀kùn kóró pé ó níbi tóun ti wọlé lòun rántí mọ́, òun ṣáà rí pé àwọn kan sùn. Àwọn tí wọ́n ń ṣiṣẹ́ yẹn, àwọn kì í sùn, oògùn yẹn kì í mú àwọn bẹ́ẹ̀ tó máa mú àwọn tí wọ́n wọlé. Àkúrẹ́ bòǹdó ni ló láwọn ti bára wọn níṣojú ẹ̀ ni wọ́n ṣe ń pa àwọn èèyàn o. Báwo lọ́lọ́run ṣe wá kóhun yọ? Ẹ jẹ́ á lọ sọ́dọ̀ àfáà yìí ká lọ gbọ́n tó sọ. Má dẹ̀ fi wálẹ̀ pẹ̀lú nǹkan tá àfáà yìí sọ. Wọ́n á fẹ́ rọ̀ wá pé ẹ ṣíà fídíò yìí káwọn tí wọ́n bá ń wò ó ká lè tún fi ṣàríkọ́gbọ́n. Bẹ́ẹ̀yìn aráàlú òyìnbó bá wò, ẹ ṣíà ẹ̀ fáwọn aráàlẹ̀ Nàìjíríà tí wọ́n wò ó, torí pàtàwátàwà Nàìjíríà tẹ̀yìntẹ̀ wà lú òyìnbó, gbogbo wa náà kọ́ lọ má kàtúnrí wa ni ó làdúrà wa. Ẹ̀yin tẹ́ wà lú òyìnbó ti safe, ṣùgbọ́n ṣe ráwà tá a wà bí èèyàn dúdú pẹ̀lú ìwà dúdú ni o. Bẹ́yìn bá lọ opportunity àti wo fídíò yìí, ẹ ṣí ẹ̀ fáwọn tó wà nílé káwọn náà ò fi kọ́gbọ́n láyọ̀. Ẹ já lọ wà fáì.
Wọ́n ti dá wa kúnlẹ̀. Ṣé wọ́n orí ìsùn làwà, ó yẹ ti báṣọ wa, wọ́n ti gbọ́ Aṣọ àti ṣòkòtò.
Wọ́n ti báṣọ mi.
Kò sọ̀rọ̀ pé ọ̀rọ̀ pé má don't see my nakedness or whatever and pants or bra or boxer, whatever. Wọ́n ti gba naked.
No pants, no bra. Stark naked is everybody wa.
Naked. Ṣe wọ́n sì sọ́wọ́ wa. So bá ṣe ṣe lérè, wọ́n dẹ̀ gbégbá yẹn.
Ok, wọ́n ní kó bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ ni, wọ́n ní kó bẹ̀rẹ̀. So wọ́n dẹ̀ borí ẹ̀jẹ̀ dẹ̀.
Àdá ló fi gbé orí ẹ̀.
Kò ṣì lẹ́ ń lọ ni ẹgbẹ́ mo ṣe ń wọlé. Ẹ gẹ́sì ọ̀rọ̀ yẹn, mo ṣe ń wọlé. So nígbà tí wọ́n Bẹ́ẹ̀ni.
Iye obìnrin tó wà lẹ́yìn yẹn, obìnrin tó ń sọ yìí ṣe ni.
Wọ́n ṣe wá bẹ́ orí Ọkùnrin yẹn.
ọkùnrin yẹn.
Obìnrin kan wà lẹ́yìn wa, lára àwọn obìnrin kan wà lẹ́yìn wa, lára àwọn mẹ́mbà àwọn, lára àwọn tí wọ́n dán ṣiṣẹ́ yẹn wà lẹ́yìn. Ṣé ẹ mọ̀ pé normal bí wọ́n ṣe bẹ́ orí ọkùnrin, àwọn obìnrin méjèèjì wọ́n pariwo tó yẹ ká ariwo yẹn ní agbára gan. Èmi gan mọ̀, ah, ariwo yìí ṣe mọ̀ pé obìnrin wọ́n pariwo.
Àwọn obìnrin yẹn pariwo gidi gan.
So ó kọ̀ mú àdá gbẹ̀dẹ̀gbẹ̀dẹ̀ ló kọ̀ fi nà boom ní kíkí ní ariwo.
Iye obìnrin tó wà lẹ́yìn yẹn, obìnrin tó ń sọ yìí yẹn, wọ́n fi na obìnrin tó pariwo yẹn.
Bẹ́ẹ̀ni. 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 Gáì tó ti máa ń gun mọ́tò Mushin ní ìjọba ọlọ́pàá, tẹ́ bá mọ̀ bẹ̀ yẹn. Mo fẹ́ cross the other side. Kórópè yẹn kọ́ wà, all those mini bus, it was painted in yellow. Àwọn kórópè àwọn.
Wọ́n lè kọ́ ní Lagos kọ́nà.
Bẹ́ẹ̀, ọkùnrin Lagos colour. Ó dẹ̀ kò park, ó tẹ slow. Afáàṣọ ń lọ ni. Kò park o, ó tẹ slow bí n pé ẹ ó slow down. Afáàṣọ ń lọ ni. And you know all those normal bus, wọ́n máa chant ibi tó ń lọ ní pé Mushin wọlé, kíní kan wọlé, kíní kan wọlé, wọlé olóṣà. But ìyẹn kò sọ ibi tí ó ń lọ pàtó. Ó kàn ní àfáàṣọ ń lọ ni. Mo sọ́sọ́ kan ra mi pé àṣọ ń lọ báwo? Mo ṣe Mushin lẹ́ ń lọ ni. Ẹgbẹ́ Mushin wọlé.
Ẹ get ọ̀rọ̀ yẹn, mo ṣe wọlé. So nígbà tí
Tí ọ̀nà sí ilé mi tẹ́lẹ̀ lè ta ní ìkẹta.
Exactly. So nígbà tí mi ò kọ́kọ́ sense àwọn nǹkan tó ṣẹlẹ̀ ní mọ́tò yẹn, nígbà tí àwọn nǹkan yẹn ṣẹlẹ̀, mo ṣe wá yìí call back, mo ṣe wá connect back nípa ẹ̀ẹ́n báyìí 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 báyìí. So ní mọ́tò yẹn, mo rí ṣe wọn pé seat mẹ́ta ni okùn máa ní.
Títí driver.
Driver wájú, àárín àti last one. So ti driver àti ẹni tó wà wájú, àwọn méjì wọn sùn. They were not sleeping. The one at the middle, ẹnìkan jókòó sí middle side yẹn, ìyẹn ti sùn lọ. Ẹni tó jókòó sẹ́nu ọ̀nà ló pè mí, ló sọ pé ṣáfà ṣó ń lọ ni. Ní ẹ̀yìn náà, ní the last seat yẹn, ibi window side yẹn náà, àwọn náà wọ́n sùn lọ.
Àmì ìlú àlẹ́ yìí.
Àwọn mẹ́ta ló wà lẹ́yìn, ẹ̀yìn ti complete, but ẹni tó wà lẹ́yìn àbáwọlé yẹn, òun tiẹ̀ kò sùn.
Ṣàbá yẹn wípé àwọn méjì ló wà lẹ́yìn driver yẹn, àwọn mẹ́ta tẹ̀yìn.
Bẹ́ẹ̀ni. Àwọn mẹ́ta tó wà pẹ̀lú wọn, àwọn méjì tó wà pẹ̀lú wọn, tó wà tó jọ ń ṣiṣẹ́ yẹn ló wà lẹ́yìn driver, ìkan lẹ́yìn àárín seat àárín, ìkan ní seat ẹ̀yìn, kó wá jẹ́ the last.
Seat ò tí pè gbà yẹn.
Nígbà tó fi pè mí, kò tí pè ńgbà yẹn. So mo wọlé, òun náà wọlé, ó tilẹ̀kùn. Àti débi gáréjì yẹn tí mo fi sùn lọ, mi ì mọ́rú ohun náà. Ẹ ṣáà mọ̀ pé at least téèyàn bá fẹ́ sùn, bíi circulatory process ni ó máa ń bí ẹ̀ ìyá ọkọ tó ń gbé akọ máa kò lè dédé sùn lọ láìsẹ̀ pé bí àwọn drug èèyàn àbí, but mo ṣáà mo sùn lọ. Sísùn yẹn la bá
Ilé tí bẹ́ẹ̀ jókòó báyẹn tó sọ fún.
Bẹ́ẹ̀ni, doze off. So ohun yẹn la wá bá dé Àkúrẹ́.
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 Ondo State capital.
Bẹ́ẹ̀ni, of course. So ní àtàdá Àkúrẹ́, a sì jí, wọ́n ti sọ wá mọ́lẹ̀, àwọn mẹ́rẹ̀ẹ̀rin yẹn.
Kí wọ́n tó jí, wọ́n ti sọ yín.
Wọ́n ti sọ wá, wọ́n yẹ ti gba fóònù ọwọ́ wa, wọ́n ti switch off.
Wọ́n ti switch off fóònù yìí.
Bẹ́ẹ̀ni.
Wọ́n yìí tún ìwé lọ́wọ́ àkísà.
Bẹ́ẹ̀ni. So àwa bá wa ní mọ́tò mi, kò ń ṣe that same mọ́tò tí ó kidnap wa ní Èkó ní ó gbé wa dé. Sienna, inú Sienna láti bára wa.
Ní Àkúrẹ́ yẹn.
Lákùrẹ́, nínú Sienna. So wọ́n dẹ̀ wọ́ wa lọ sùn, wọ́n wọ́ wa lọ sùn lé ńlá ni. It's a very big house, mansion.
Àkúrẹ́ ilé yẹn wà.
So ọjọ́ Thursday yẹn, nígbà tá a wọlé, mo wo time, bíi 12 after 12 yẹn ní adébẹ̀.
In the night.
In the night, in the midnight. Wọn fọwọ́ kan àwọn ọ̀ṣẹ́ anything, wọ́n fọwọ́ lẹ̀ lọ́jọ́ Thursday yẹn. So on Friday they come to come and meet us and collect our ATM card. So they were asking Yeah, on Friday, yes.
Friday. Ṣé wọ́n yẹn náà lẹ́gbẹ̀ẹ́ tẹ̀ dání?
Gbogbo ara mú ATM.
Ẹ̀yin mẹ́rin yẹn.
Bẹ́ẹ̀ni. So
Ṣé ó mi pé àmì ẹ̀ta tó wà lẹ́yìn yẹn ni ó pọ̀ ní àwọn victim?
Àwọn méjì tó wà lẹ́yìn.
Tó wà lẹ́yìn fún kọ́nù.
Ṣé nígbà kí n tó wọlé, ẹnìkan wà láàrin tóun náà ti sùn lọ.
Lẹ́yìn yẹn.
Ẹ láàrin àárín seat, àárín kórópè.
Ọkùnrin.
So èmi wá sí kẹrin wọn nígbà tẹ́mi náà wọlé.
Àwọn mẹ́ta tó wà lẹ́yìn fún àwọn èèyàn sùn.
Àwọn méjì tó wà lẹ́yìn, méjì sùn nù wọn, ẹyẹ kan ò sùn, ìkan ò sùn.
Ó túmọ̀ sí pé ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ dírẹ́fà, ẹni tó pè yìí àtẹni tó wà láàrin tó wà tó sùn yìí lọ ṣe papọ̀.
Bẹ́ẹ̀ni.
So àwọn méjì tó sùn lẹ́yìn.
Driver náà máa mọ̀ sí i.
Ó náà mọ̀ lọ, àwọn méjì tó sùn lẹ́yìn pẹ̀lú ẹni tó wà lẹ́yìn dírẹ́fà tó sùn ní victim tó ní kọ́kọ́ mú tẹ́lẹ̀ kó tó wá mú ẹ̀yìn náà sùn.
Bẹ́ẹ̀ni. So nígbà tó wọ́n gbé ATM, wọ́n béèrè ATM, wọ́n béèrè káàdì, wọ́n béèrè PIN wa rather. They were asking our PIN. So ìkọ́nà àwọn obìnrin yẹn ṣáà fi máa ṣàgídí pé PIN báwo, òun lè sọ PIN. Èmi sọ́sọ́ kà mí pé ibi táwa yìí ò ń ṣọwọ́, kò ń ṣọ̀rọ̀ àgídí. Lẹ́yìn kó gbàfà fọlọ́run bá, kó dẹ̀ máa with prayer, kó dẹ̀ máa ṣàdúrà.
Ẹ sọ bẹ́ẹ̀ sọ fún
Ó ṣe ń ṣàgídí yẹn bá, wọ́n fún ní gbàjú kan.
Ìgbà tí.
Ìgbà tí gbájú yẹn ní agbára, ìgbà tí yẹn ní agbára.
Tó ń ṣàgídí.
Ó ṣàgídí, bó ṣe gbàgbájú yẹn, ẹsẹ̀kẹsẹ̀ ló ó sọ PIN. You know women are emotional in nature, so ó sọ PIN yẹn lẹ́sẹ̀kẹsẹ̀.
Ìgbà tí tó gbà ní.
Bẹ́ẹ̀ ni, ó dẹ̀ lọ gbowó yẹn, ó lọ gbowó àwọn owó yẹn. Wọ́n gba PIN gbogbo wa. Ó kọ́ kalẹ̀ ní, wọ́n kọ́ nínú pépà ni, wọ́n lọ withdraw.
Ọmọ akọ wọn ní kẹ́kọ̀ọ́ fún ara yìí.
Bẹ́ẹ̀ ni, wọ́n béèrè.
Wọ́n béèrè, Àwọn akọ ni.
Wọ́n béèrè. Sales of current, savings of current, savings of current. Wọ́n béèrè àwọn nǹkan yìí. So
So wọ́n ti
wọ́n béèrè savings of current, Wọ́n dẹ̀ ó kọ Ó kọ gbọ̀ kalẹ̀.
Wọ́n bá bẹ̀rẹ̀ bá sí ìṣàkóso rẹ̀.
So kò pẹ́, ìyẹn ti lọ gbowó, ìyẹn ti ìyẹn.
Ẹ̀yin ẹ̀ lọ gba.
Lóògùn yẹn náà, that same midnight, ó bọ́ta, ó lọ withdraw àwọn owó wa. I don't know whether ṣé bank ló ti lọ withdraw ẹ̀, I don't just know. Ṣáwọn pé lọ withdraw owó.
Ṣé kí ló mọ̀ pé wọ́n ti withdraw owó?
Sir?
Ṣé gbogbo owó tó wọ́n máa bí ọkọ̀ withdraw díẹ̀, ṣé gbogbo tó wà lákàtà?
Gbogbo ẹ̀, without leaving a dime. When I check my account balance, I saw ₦500 in my account balance.
Subhanallah. Then bó ṣe tiẹ̀ lọ gbígbà yẹn gbà.
Sir?
Bó ṣe tiẹ̀ lọ gbígbà yẹn gbà. Ó ní iye sáta àwọn tẹ́lẹ̀ rẹ̀ gbà yẹn tiẹ̀.
Ní ATM at once, sir.
Àtúnṣe ṣe, so bó ṣe tiẹ̀, so bí wọ́n lọ transfer wọ àkáǹtì mi.
Yẹn bẹ́ẹ̀. So nígbà tí ó di ọjọ́ Friday yẹn, so ìrọ̀lẹ́ ọjọ́ yẹn.
Ìrọ̀lẹ́ Friday yẹn.
Bẹ́ẹ̀ni, bàbá yẹn wá wá. Bàbá yẹn, oh, he dressed like all those herbalist man.
Gbogbo àwọn aṣọ àwọn babaláwo yẹn.
Bẹ́ẹ̀ni, wọ́n ti dá wa kúnlẹ̀. Ṣé wọn orí ìsùn la wà, ó yẹ ti báṣọ wa, wọ́n ti gbọ́ aṣọ àti ṣòkòtò.
Wọ́n ti báṣọ mi.
Kò sọ̀rọ̀ pé ọ̀rọ̀ pé má don't see my nakedness or whatever and pants or bra or boxer, whatever. Wọ́n ti Naked.
No pants, no bra. Stark nakedness everybody wà.
Naked.
Subhanallah. Eh? Atọkùnrin àtobìnrin.
And boy, àwọn méjèèjì.
Ẹ̀yin mẹ́rin.
Àwọn, bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin mẹ́rin tí Ọlọ́run pé wọ́n mú yẹn. Stark nakedness ló fi borí sí. Wọ́n sọ wá àtẹsẹ̀.
Bẹ́ẹ̀ ni, ìwòwò la wà.
Wọ́n sọ wọ́n lọ́tọ̀, wọ́n sọ ẹsẹ̀ lọ́tọ̀.
Bẹ́ẹ̀ ni, ìwòwò la wà. Sọ́jọ́ Friday yẹn, bàbá yẹn wá wá.
Ṣé ní àárọ̀ ní àbí lọ́rùn?
Nírọ̀lẹ́, bẹ́ẹ̀ ni. Ó wá ń gbé igbá yẹn sí wa lórí, ó ń gbé igbá yẹn sí wa lórí. Ó kọ́ bẹ́ẹ̀ pẹ̀lú ọkùnrin. Ẹ fẹ́ sọ̀rọ̀ kan?
So you know, wọ́n gbé báyà, bàbá yẹn ló gbé báyà
Bẹ́ẹ̀, ó ń gbé, ó dẹ̀ with incantation.
Ṣé igbá funfun ni àbí báwo?
No, it's not funfun, like ash colour.
Ok.
Ash colour.
Normal calabash ni?
Yes.
Kò lọ́mọ rí?
Ó lọ́mọ rí.
Ó lọ́mọ rí.
Ó lọ́mọ rí. Wọ́n á gbégbá yẹn sí wa lórí, ó ń gbégbá yẹn sí wa lórí.
Ó ń gbé gbé orí kọjá mi.
Ó fi round orí wa, ó fi round orí wa, mórí wa, ó fi round. So One after the other with incantation.
One by one, àbí one after the other?
Ó jẹ́ ó ń pọ̀fọ̀, ó ń pọ̀fọ̀, ó ń pọ̀fọ̀. So kò pẹ́, ọmọkùnrin yẹn, wọ́n mú lọ behind, so glass wà mẹ́.
Ok.
But
that is the
bẹ́ẹ̀, but we be seeing what is happening behind the glass.
Other side.
So wọ́n dẹ̀ bẹ́ orí ọkùnrin yẹn.
Subhanallah, kí ló ṣe?
Wọ́n bẹ́ orí ọkùnrin yẹn. Ṣé wọ́n pé àwọn márùn-ún ni wọ́n tó ń ṣiṣẹ́ yẹn? So ọkùnrin mẹ́ta, obìnrin méjì. Àwọn obìnrin méjèèjì yẹn lọ gbé Lọ gbé gbà yẹn sí, lọ fi gba ẹ̀jẹ̀ yẹn, lọ gbẹ̀jẹ̀ yẹn.
Gbẹ́dá ni. Ṣé wọ́n dá dùbúlẹ̀ ní báwo?
Wọ́n ṣe báyìí, ṣe wọ́n sì sọ́wọ́ wa. So bọ́ ṣe ṣe lérè, wọ́n dẹ̀ gbégbá yẹn.
Ok, wọ́n ní kó bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ ni, wọ́n ní kó bẹ̀rẹ̀. So wọ́n dẹ̀ bù orí yẹn, ẹ̀jẹ̀ yẹn dẹ̀.
Àdá ló fi gbé orí ẹ̀?
Kò ṣàdá, sword ni.
Sword?
Sword ni.
So gé kúrò lẹ́ẹ̀kan náà?
Ọ̀gì lẹ́ẹ̀kan náà.
Ó jábọ́ sílẹ̀, wọ́n á gbẹ̀jẹ̀.
So bí àwọn people yẹn bọ́ ṣe ṣe, wọ́n ti mọ̀ pé kò ń ṣe the first time, kò ṣe the first time wọn, because wọ́n rí, wọ́n take as levity, wọ́n mú as something that is serious bẹ́ẹ̀ yẹn.
Wọ́n mú once.
Bẹ́ẹ̀ ni.
So kò jẹ́.
Kò jẹ́ tuntun fún wọn.
Ó wà very like tẹ̀lé ló simple.
Kò jẹ́, bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
So ìgbà tí ń ṣe ni.
Wọ́n ṣe wá bẹ́ orí Ọkùnrin yẹn, obìnrin kan wà lẹ́yìn wa.
ọkùnrin yìí. Kílẹ̀?
Lára àwọn obìnrin kan wà lẹ́yìn wa, lára àwọn member àwọn, lára àwọn tí wọ́n jọ ń ṣiṣẹ́ yẹn wà lẹ́yìn. Ṣé ẹ mọ̀ pé normal bí wọ́n ṣe bẹ́ orí ọkùnrin, àwọn obìnrin méjèèjì wọ́n pariwo tó yẹ ká ariwo yẹn ní agbára gan. Èmi gan mọ̀, ah, ariwo yìí, ṣe mọ̀ pé obìnrin wọ́n pariwo.
Àwọn yẹn pariwo gidi gan.
So ó kàn mú àdá gbẹ̀dẹ̀gbẹ̀dẹ̀ tó kàn fi nà boom ní kíkí ní ariwo.
Ní obìnrin tó wà lẹ́yìn yẹn?
Bẹ́ẹ̀ni.
Obìnrin tó ń sọ yẹn?
Bẹ́ẹ̀ni.
Wọ́n fi na obìnrin tó pariwo yẹn.
Bẹ́ẹ̀ni, ṣáà ìyẹn kọ́kọ́ dákú lọ.
Ìyẹn dá púpọ̀ ní oṣù náà yìí.
Bẹ́ẹ̀ni.
Force gidi gan ni yẹn fi na.
Force gidi ni.
Ló fà pẹ̀lẹ́pẹ̀lẹ́ báyìí obìnrin tiẹ̀.
Pẹ́ Bẹ́ẹ̀ni, ó ṣá padà jì, ó ṣá ṣàdúrà. You said?
Pẹ̀lẹ́pẹ̀ táwọn tó fi nà yẹn, ìyẹn pass out.
Bẹ́ẹ̀ni, so ó ṣá ṣàdúrà, ó ń ṣàdúrà. Nígbà tó padà jí ni o, àwọn mìíràn ṣá ṣàdúrà, èmi náà jẹ́ ṣá gbogbo throughout gbogbo course láti nígbà láti jí yìí, mo ti ń ṣàdúrà tèmi lọ. I'm doing my adhkar. Bẹ́ẹ̀ni, I'm chanting my adhkar, mo ti ń ṣe everything tí Islam kọ́ wa tá a bá ti wà ní situation bẹ́ẹ̀ yẹn, ṣáà ń ṣe lọ with absolute sincerity. Bẹ́ẹ̀ kí mo mọ̀ pé pẹ̀lú ògo Ọlọ́run, Ọlọ́run bá náà ni ó tó pé lásìkò tí a wà yìí. Ọlọ́run bá tó la anábì wa Ibrahim nínú náà, tó dẹ̀ la anábì wa Yunus nínú ìpọ́n ẹja, pẹ̀lú ògo Ọlọ́run, Ọmọ àlà èmi náà. So nígbà tí mo ti ṣe gba àdúrà tí mo mọ̀ tán pátápátá, lẹ ṣe astaghfirullah, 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 mo ṣe yẹn náà gbárí. Ìgbà tí wọ́n á yá, ó wá wá sínú mind mi, ah, ṣe bí hafiz ni mí. Hafiz means ẹni tó ti há Quran, the memorize of the Quran. So mo wá bẹ̀rẹ̀ láti Suratu Fatiha, Suratu Baqara, Ali Imran, mo kà títí títí tí mo fi dé Suratu Tawba.
Tawba, that's chapter 23, Tawba yẹn.
Júzù ẹlẹ́kẹwàá nínú Quran.
Chapter yẹn.
Bẹ́ẹ̀.
Ah, Fatiha ní chapter lákọ̀ọ́kọ́, Baqara ní kejì.
Ẹlẹ́kejì, Ali Imran ní ẹlẹ́kẹta.
So kí ni Tawba yẹn?
Nisa ní ẹlẹ́kẹrin, Maida ní ẹlẹ́karùn, Araf ní ẹlẹ́kẹfà, An'am ní ẹlẹ́keje, Anfal ẹlẹ́kẹjọ, so Tawba ní ẹlẹ́kẹjọ.
Láti chapter 1 ìkàdé chapter 9.
Bẹ́ẹ̀.
Wow.
Quran.
Baqara kẹ̀lé máa gba over an hour.
Ah, bẹ́ẹ̀ ni. So ṣe tí mo jà bá wà lẹ́, if you do your revision properly, it won't take you a minute to finish a juzu in the Quran, and a juzu contain over 20 pages. So if tó bá move, tó bá move, tó bá sí mistakes tí kìíní ẹ̀. So mo wá kà, mo ń kà, mo ń kà, mo ń kà, mo ń kà tí mo fi dé péjì innama nasiju, ìsàlẹ̀ péjì yẹn, wọ́n sọ illa tansuruhu faqad nasarahu Allah.
Nínú Tawba.
Nínú Tawba, àyà yìí mo ṣáà kà.
Kí ló ti máa yà yẹn?
Ní pé ọdún nígbà tí ayé anabiwa Ibrahim, ayé anabiwa Muhammad sallallahu alaihi wasallam, nígbà tí àwọn kèfèrí Mẹ́kà tó fi lè kúrò ní Mẹ́kà, wọn àti Abubakar tó fi sá sínú kòtò tí bẹ́ẹ̀ tí Abubakar fi máa ṣòjòjò, bẹ́ẹ̀ Jabalu Uhud, Jabalu Gọ́ọ̀rù Hira, so tó fi máa ṣòjòjò, tó fi máa bẹ̀rù. So tí anabi fi sọ fún pé la tahzan, má bànújẹ́, inna Allaha ma'ana, dáadájú Ọlọ́run bá wà pẹ̀lú, Ọlọ́run bá wà pẹ̀lú. So àyà mi wá ka, mo ṣáà ronú sí i, ronú sí i, mo dẹ̀ gbọ́kànlé àyà yẹn, mo dẹ̀ continue istighfar mi àti àwọn adhkar tí mo ń ṣe. So ní ọjọ́ Saturday láàárọ̀ wá that same baba, the same thing tí wọ́n dún, tí wọ́n ṣe fún ọkùnrin yẹn, wọ́n repeat ẹ̀ fáwọn obìnrin yẹn. Obìnrin àkọ́kọ́ yẹn, wọ́n ṣe ọ wọ́n gbé calabash yẹn. So with the same incantation ni ọmọ òun náà, that is the same place tó ti, the same spot tó ti ṣe fún ọkùnrin yẹn, the same process wọ́n ṣe fún yẹn. Yes, of course. So in the next 30 minutes, wọ́n wá mú obìnrin ẹlẹ́ẹ̀kejì yẹn náà.
So
with that same process, I'm doing my adhkar, mi ì fi adhkar mi lẹ̀, mi ò fi lẹ̀, mi ò fi Wọ́n ṣe ń ṣe àwọn Wọ́n ṣe.
Wọ́n ṣe ń ṣe yẹn. ẹ ṣáà ṣe pé àyè lọ.
So ọmọ òun náà, wọ́n dẹ̀ behead òun náà. Wọ́n dẹ̀ òun náà.
So Ọkùnrin ni tó ṣe kejì, tó jẹ́ ọkùnrin kan ṣoṣo tó wà pẹ̀lú ìyẹn náà pa ní ìrọ̀lẹ́ Friday.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni, lọ́wọ́ pa, bẹ́ẹ̀ni.
Ní ìrọ̀lẹ́ Friday.
Bẹ́ẹ̀ni.
Bàtà adé, ṣé ìjọ Saturday, ṣé àárọ̀ ni àbí?
Àárọ̀ ni.
Láti Saturday.
Bẹ́ẹ̀ni.
So ní 30 minutes wọ́n pọ̀ obìnrin yìí.
Bẹ́ẹ̀ni. So gbogbo process yẹn mo ń Mo ń ṣe àdúrà òun náà.
Wọ́n pa obìnrin yìí.
Àdúrà tó ní agbára ni o. I'm so prayerful that day. So on that same
Pàtàkì kó náà kó ti ní ànílé.
Bẹ́ẹ̀ni, on that same process, ṣe wọ́n ní kí márùn ni wọ́n kọ́nà obìnrin yẹn, we are making eye contact for like be five times tó yẹ ká jọ made the eye contact bó ṣe ń ṣàwọn nǹkan yẹn, a máa made eye contact.
Wọ́n ṣe ṣe.
So bẹ́ẹ̀ni. So like she's feeling remorse, ó ń show pity fún mi. I don't know whether it's the prayer that I'm doing that Allah want to use as
Wọ́n fọ́ ọ̀pọ̀lọpọ̀ ó ṣà ń ṣó sáyìn remorse lójú ẹ̀ yẹn náà lójú ẹ̀. Ojú ẹ̀yìn àtẹ̀ pàdé lọ.
Bẹ́ẹ̀ni. So nígbà tó wá dórí tèmi náà, same process tó ṣe Bẹ́ẹ̀ni, wọ́n ṣe, wọ́n ṣe, wọ́n ṣe, wọ́n ṣe lórí ìkúnlẹ̀ tá a wà, lórí ìwòwò tá a wà, wọ́n ṣe, wọ́n ṣe, wọ́n wojú ra wọn, all butter, they went out.
fún àwọn mẹ́ta tó kù. Gbogbo wọn.
Àwọn gbogbo wọn, wọ́n sọ nǹkan kan, mi ò gbọ́, like whispering, bí murmuring. Èyí máa mọ̀ kán sọ, but mi mọ̀ kan tí wọ́n ń sọ, but I know exactly, but mo mọ̀ pé wọ́n sọ nǹkan kan, but exactly what they are discussing, mi ò mọ̀. So wọ́n tún wá, wọ́n tún tún nǹkan yẹn ṣe, wọ́n tún lọ, wọ́n tún wá, wọ́n tún tún ṣe, wọ́n para bẹ́ẹ̀ bíi ẹ̀ẹ̀márùn sẹ́ẹ̀mẹ́fà tí bá ṣe
Sọ pé ẹ̀kọ́ ló ṣe fún wa tó kù tó lè lọ pa Wọ́n á rotate tẹ̀yẹ like six, five to six times.
Exactly. Bẹ́ẹ̀.
Wọ́n get signal tí wọ́n
Wọ́n get Wọ́n get it. Wọ́n ṣáà suspend yẹ lọ́jọ́ Sunday, wọ́n suspend.
Láti yẹ sáàbì yẹn.
Bẹ́ẹ̀ ni, wọ́n suspend lọ́jọ́ Sunday.
Àárọ̀ kan rẹ̀ pé àárọ̀ sáàbì yẹn.
Ìrọ̀lẹ́ sí ìrọ̀lẹ́ ní tèmi, mọ́jú ní tèmi.
Ok, ìgbà tí wọ́n ṣe àwọn obìnrin méjì yẹn ní àárọ̀ yẹn, wọ́n á ní sùúrù ìrọ̀lẹ́, wọ́n á báyìí.
Bẹ́ẹ̀ni, kò ń ṣèrọ̀lẹ́, òru bíi around bíi like 10 sí 11.
Ok, lálẹ́ Saturday ló padà wá bẹ́yìn.
Bẹ́ẹ̀.
Ìgbà tí kò wá wá suspension ló wá suspend ẹ̀.
Wọ́n wá suspend ẹ̀ di ọjọ́ kejì. Sígbà tó fi suspend ẹ̀ yẹn, wọ́n ti mutí yó ní gbogbo àárọ̀ yẹn, wọ́n ti mutí yó gbogbo ọ̀sán yẹn. So ọ̀sán yẹn, ṣe máa ká I'm the last person àtọkùnrin, bẹ́ẹ̀ ni. Wọ́n wá fún mi ní bread and cheese láti fi wọ́n fún mi kí n jẹ. At first, mi bá kọ́kọ́ jẹ kíní yẹn, but ìgbà tí wọ́n ní pé nǹkan náà, nínú nǹkan táwọn náà ń jẹ ni.
Ok, gbogbo
Ló ti yẹ bẹ́ẹ̀ ni, mo fi wá mo fi jẹ, mo wá jẹ.
So láti jẹ́ Thursday tó ti gbé rẹ̀ wò fún anything?
Wọ́n ò pa anything, even water they don't give us.
No water, no food?
No water, no food.
3 days?
They always wọ́n ṣàfiwálẹ̀ ni.
Subhanallah, wọ́n fún iná mi ò fún oúnjẹ?
Àti àtọ̀ àtọ̀. So alẹ́ ọjọ́ yẹn tó ti mutí yó, wọ́n ti yó kẹ́ríkẹ́rí.
After tí operation ti yẹ wà successful ní around 10 yẹn.
Bẹ́ẹ̀ni, wọ́n dẹ̀ ń play music, wọ́n play music, wọ́n play wọn. Wọ́n tó tó bí 12 ọjọ́ yẹn tó 12 2 o'clock yẹn, kò sóhun mò ń ṣe. I'm continue chanting my adhkar pẹ̀lú àdúrà tó yẹ kí mi dákẹ́ àdúrà. Before that process, nígbà tí wọ́n fi ń ṣe kinní ẹ̀, tó fi ń gbé kinní ẹ̀ sí mi lórí, mò ń, because mi ò mọ nǹkan tó ṣẹlẹ̀ sí mi, mo ń ṣe àdúrà débi pé mo ti ń sọ sókè lẹ́gbẹ̀ẹ́ àwọn náà ń gbọ́ bẹ́ẹ̀. Ọkọ̀ ní kí ni mo sọ, ọkọ̀ fún nígbàjú ni ṣe wọn kí wọ́n sọ wá so wọ́n ṣe fún ìgbàjú, mo Mo ṣubú.
Ẹ ṣubú.
Wọ́n gbé mi dìde padà.
Àwọn náà lè tún gbé ní padà.
Bẹ́ẹ̀ ni, wọ́n gbé mi dìde padà. So ìyẹn bẹ́ẹ̀. So mo wá ń continue, mo ṣáà ń ṣe àwọn àtikáwò yẹn lọ, mo ṣáà mo ṣe lọ, mo ṣe lọ, mo ṣe lọ, mo ṣe lọ. Obìnrin yẹn wá wá, obìnrin, the smallest one yẹn tó kéré jù láàrin wọn.
Ok, omi tẹni ó yàn mí.
Bẹ́ẹ̀ni.
Bí age wo ni wọn?
Age bí mo ṣe rí yẹn, Range bíi 25 sí 28 yẹn ṣá.
Ẹbí ẹ. Ayé gan under 30 bẹ́ẹ̀ mọ̀.
Bẹ́ẹ̀ni.
So mi young lady lòun.
Ó yàn gbogbo ni.
Ó ní ẹ ní ojú ẹ̀yìn àtẹ̀jẹ́ almost complete.
Bẹ́ẹ̀ni, òun ni.
The other woman kọ́?
The other woman, àgbàlagbà ni, màmá lòun.
Ó lè ṣe irú bọ̀ bẹ́ẹ̀.
Wá wá, nígbà tó wá, ó wojú mi, mo tún wojú ẹ̀.
Lóru yẹn?
Lóru yẹn, ó kọ́ lọ mú ọ̀bẹ, lọ mú ọ̀bẹ, ó fi rẹ́ okùn ọwọ́ àti títí ẹsẹ̀ yìí.
Gbogbo ọkùnrin yìí.
Ó rẹ̀. Mi sọ̀rọ̀ kọ́ believe ẹ̀ ní kí ṣé ṣé mo ń lálàá nàbí irú sí.
Abẹ́
Wọ́n wá fún mi láṣọ mi àti ṣòkòtò mi. Ṣe nǹkan wọ́n ti bọ́ wá síbò, wọ́n fún mi láṣọ mi àti ṣòkòtò mi. So, and those people, they were not Hausa or Igbo or Yorùbá. Their language is strange tó yẹ kí mi ò recognize it.
Ojúṣu wọn.
Ṣe Hausa tó bá ń sọ àwọn kí Hausa yẹn lè, but mi ì dẹ̀ sọ, mi ì dẹ̀ gbọ́, mi ì dẹ̀ kọ́.
Ẹ lè gbọ́ tẹ́ máa.
But Yíbò tó bá ń sọ, màá ń kọ Yíbò lélẹ̀, Yorùbá náà, ọmọ Yorùbá ni mí, but èdè yẹn mi ò mọ èdè yẹn.
Relate mọ́ ẹ̀ta yẹn.
Kò relate mọ́ mẹ́tẹ̀ẹ̀ta yẹn. So ibi tí wọ́n wá kó fóònù wá sí, ó fẹ́ fún mi fóònù mi, ó wá nà sókè.
Òkú fi hàn yìí.
Ó fi hàn mí ṣé wọ́n kí fóònù àwọn mẹ́rin bẹ́ẹ̀ ni. Nígbà tó wá nà tí mọ́nì kò wá mú wá mú wá, a fẹ́ bọ́ta lọ mú key palọ̀. Ṣé wọ́n play music?
Ọkọ̀ ṣe sitting room níbi tẹ́wọ̀n yẹn?
Sitting ẹ kò ń ṣe sitting room.
Bí hall.
Like inner room, awọnúlé wọnúlé wọnúlé ni.
Bí nílẹ̀.
Bẹ́ẹ̀ ni, awọnúlé. So nígbà tí ṣé wọn ké ibi yẹn, wọ́n ṣe shrine yẹn mọ́nú ilé yẹn.
Òkè shrine wà bẹ́ẹ̀ gbogbo.
Bẹ́ẹ̀ ni, shrine wà yín ní shrine la wà, àwọn kíní, all those babaláwo stuff, all those juju stuff yẹn.
So wọ́n ní prepare yàrá yẹn fún rituals yẹn.
Exactly. So nígbà tí wọ́n play music, unfortunately, nígbà tó fẹ́ ṣílẹ̀kùn pálọ̀ yẹn, nígbà tó ṣílẹ̀kùn, ó make sound. So mi ò gbọ́n tó sọ, but I'm very sure pé nǹkan tó máa sọ ń gbé ta nìyẹn nínú èdè wọn. Ó sọ èdè yẹn náà dá lóhùn pẹ̀lú èdè wọn, mi ò mọ̀. So kò wá fẹ́ gba ẹnu gate bọ́ta, because tó bá gba ẹnu gate bọ́ta, wọ́n máa gbé something is fishy, no, nǹkan, something is not going on.
Ìyẹn ẹni géètì.
Bẹ́ẹ̀ni, and then bí a nítorí ajá tó wà ń bẹ̀, ajá wà ń bẹ̀, a very big dog.
Àwọn assistant dog ni àwọn police dog àwọn.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni, ajá wà ń bẹ̀. Bí a ṣe mọ̀ kí tó bá rájá, tí ajá bá Ẹ̀ ó máa gbó.
Ajá yẹn máa gbó.
Tó bá yẹ ti gbọ́, máa mọ̀ pé nǹkan ti ń ṣẹlẹ̀ nìyẹn.
Máa ra ajá, máa rí sàlámù.
So ó ṣàlọ sẹ́yìn ilé, ó lọ pa kíní, because electric fence yẹn ni, àwọn electric fence.
Ok, wọ́n fi electric fence síbẹ̀.
Bẹ́ẹ̀ni.
Àwọn wáyà àtàwọn.
Bẹ́ẹ̀ni, wọ́n lọ switch off bí wọ́n kọ́ máa gbè mí, ọkọ́ máa make alarm bí wọ́n ti yẹn bá pọ̀ lù. Wá fún mi ladder. Ladder wà ń bẹ̀, ladder yẹn máa pọ̀ bọ́tà kí tó kọ́kọ́ bẹ́ bọ́lẹ̀ síta.
Mo tún wojú ẹ̀, mo tún wò ó pé, "Are you for real?" Ẹ Ẹ nígbà tí mo ti pọ́n lókè, tí mo tún kú Bẹ́ẹ̀ tó kù kí n bọ́lẹ̀, mo tún wojú ẹ̀ pé ṣé o dẹ̀ ṣúọ̀ nǹkan tó ń ṣe yìí?
Àtẹ pọ́n ládà lókè. Ojú ẹ̀yìn wo?
Mi ò sọ ọ́, mo tún wò because mo rí di ojú ẹ̀, ó ti wà determined, ó ti pinnu pé kí n máa lọ, ẹni tí wọ́n máa ṣẹlẹ̀ ní kó ṣẹlẹ̀.
Àwọn fèsì.
So bákan mẹ́ta ni ìsìlá kó náà lọ pa wọ́n, ọkọ̀ pòun, ọkọ̀ náà sá lọ.
So mẹ́ta yẹn.
Ìkan mẹ́tẹ̀ẹ̀ta, because ó máa wà ní problem, kò lè.
Báwo mo pé àwọn ìlú àwọn pọ̀ lórí release.
Ẹhẹ́n. So nígbà tí mo bẹ́ bọ́lẹ̀, ó di inú igbó. Inú igbó yẹn, mo ṣáà sáré.
Fẹ́ǹsì yóò ga jù láti bẹ́ wọlé àgbà o.
Ó ga sọ kí inú igbó, ewé máa ti like Bẹ́ẹ̀ ni.
Kọ́ba. So irú ẹ̀ bá ń sísìn kéèyàn tó délẹ̀.
So kí tó kọ́kọ́ rí lẹ̀lẹ̀, mo sẹ̀ já àwọn òkun kan, mo já àwọn òkun kan tí mo fi rí lẹ̀lẹ̀. Ṣáà sáré, mo sáré, mo sáré, mo sáré, mo sáré.
Ṣé pẹ̀lú bàtà yín náà ló fún yín?
Bàtà kẹ̀, kò sí bàtà, kò sí anything, kò sí bàtà ni. So mo sáré for like 2 hours, eré 2 hours unstoppable. Ṣé wọ́n kí nìyẹn, àwọn nǹkan tó yẹ kí èèyàn máa ń ṣe èrè ṣe téèyàn bá kọ̀ wà normal.
Ní wọ́n ní ìwé.
Tó yẹ téèyàn bá rí fence gan, téèyàn bá dojú ikú gan, fence yìí wá fò.
Ìyẹn ní mo bó ṣe wọn fún wọn sí.
Eré mi tó bá ní pé kí n bá sá irú eré yẹn, tí bá kọ̀ wà as normal person, mi ò lè sá.
Wọ́n lọ kọ́ wá gbé 100 million
Mi ò lè sá irú eré yẹn. Ibi tí energy yẹn, tí energy ẹ̀kọ́ ti wá, mi ò sẹ̀ mọ́. Ṣáà sá eré Bẹ́ẹ̀.
Láti jẹ́ ọdún 3 ẹ̀ẹ́dì sẹ́dá sáré.
Mo sáré gan ni o, tó yẹ kí n gan mọ̀ pé, ah, èmi gan mọ̀ pé mo gbìyànjú nígbà tí mo stop. Nígbà tí mo sá for 2 hours yẹn, nígbà tí mo wáyé pé mo ti sáré yẹn dáadáa, mo ti kúrò ní vicinity bẹ̀yẹn, ó ti bẹ̀yẹn, mo ti kúrò, mo ti jìnnà síbẹ̀ dáadáa.
2 hours ló fi sáré
Mo wá tan fóònù mi. Ṣe fóònù máa load time tí mo fi ń load yẹn, mo ṣe sujud of prostration, sáyidá tó ṣùkọ̀ mo ṣe.
Àbí dúpẹ́ fọlọ́.
Mo fi dúpẹ́ fọlọ́run bá nígbà ìwọ Ọlọ́run bá máa ṣe òun. So nígbà tí ó dún, nígbà tí ó ṣe, nígbà tí fóònù yẹn, nígbà tí ó tàn, wọ́n sì kọ́kọ́ ṣiṣẹ́ lórí fóònù mi ìṣe mọ́. Ó kọ̀ strange kí fóònù máa pe fóònù mi, ẹ get wọn kọ̀ bẹ́ẹ̀, kí fóònù mi máa ring. Kò ń ṣe kí wọ́n pè o. Nígbà tí mo tan fóònù yẹn, ó ring, ring báwo, kò yé mi, ó kọ̀ strange sí mi. Ó tún ní kí phone locked by admin. Mo rí ní screen fóònù yẹn ní kí phone locked by admin. Kí ló ṣẹlẹ̀? Kò yé mi, mi ò rí irú kíní lórí fóònù mi rí.
So wọ́n ti
So wọ́n yẹ ti tamper Google account mi, wọ́n sọ because nínú contact, nínú Google account mi, mo máa save àwọn contact mi sí. So àbúrò mi mọ password mi, ó ti láti fi pa àwọn nọ́mbà tí ó ní access sí. Wọ́n ti mo ti ń kọ́ ti débẹ̀, mo rí kò lè ṣe ẹnìkan ju Muhammad náà lọ. Muhammad ló kọ àbúrò mi. Nígbà tí mo ṣáà ṣí fóònù mi, mi sọ kọ́kọ́ yá mi realize pé mo ti ní flat battery because mi ojú mi lọ sí gbogbo mi yẹn. Mo sáré, mummy mo wá contact, mummy mo wá, mummy mo wá, because I know her emotion wà very fragile gan, you know obìnrin as they are normal. Mo pè wọ́n, switch off. Ah, switch off lásìkò yìí. Mo pa àbúrò mi tó wà pẹ̀lú wọn, mo pọ̀ ní kẹ́ ló Muhammed Sani o, kí ni mo wà ibi tí mo wà yìí Bẹ́ẹ̀, mo sọ ní kó sọ fún mummy pé mo wà òkè.
Ẹ bá yẹn sọ̀rọ̀.
So lẹ́yìn ìgbà nígbà tí mo pe àwọn tán, so nígbà tí ó fẹ́ kọ́ ní ẹ̀tọ́ location yìí, ẹ̀tọ́ location yìí, ẹ̀tọ́ location yìí.
Àbúrò yìí sọ bẹ́ẹ̀.
Ó sọ bẹ́ẹ̀, but mi tí kọ̀kọ́ dá lóhùn. Mo sáré pé daddy straight ẹsẹ̀kẹsẹ̀ tí mo cut pẹ̀lú òun. Mo pe daddy, mo pe wọn bí ẹ̀ẹ̀mejì sẹ́mẹ̀ta, wọn gbé call. So nígbà tí mo fẹ́ swipe down kí n tọ́ location ni fóònù yẹn bá kú, ó kú. Ṣá continue eré tí mo ń sá, mo continue, mo continue, mo continue. So kò pẹ́, mo dé main road, ìyẹn títí express, along the road yẹn. Pẹ̀lú bẹ́ẹ̀, mo ń lọ, mo ń lọ, but eré tí mo ń sá yẹn kò tó títí tẹ́lẹ̀ mọ́. Ṣáà ń lọ, I'm keep moving, but then stop àwọn mọ́tò tó ń pass by. Mo stop wọn, wọn ò dúró. Fẹ́ fẹ́ fẹ́, gbogbo ṣáà wọ́n ń lọ. You know situation Nigeria, kò sẹ́ni tó bá fẹ́ dúró irú ìdúró yìí.
And it's midnight.
Bẹ́ẹ̀ ni, òru ni, and that time is like 3 3 ni mo tó dé ìgbà tí mo time. Ṣáà ń dá mọ́tò yẹn dúró, mi ò kà rárá, mo ka bí mọ́tò 15 tí mo dá dúró tí wọ́n Wọ́n lè ti bá Ẹ wọ́n wálé kọ̀ọ̀kan.
Tí kò dáhùn. Wọ́n tẹ̀lé àwọn èèyàn kọ̀ wáyà.
Ṣẹ́gun òru.
Wọn ò ní fẹ́ dúró.
Wọ́n máa kò ṣe kí wọ́n tẹ̀léra wọn.
Tẹ́kọ̀ wa lọ lè lè sọ second sí mi wa.
So mo wá determine pé mo wá bọ́ sáyìn títí ní tí wọ́n continue báyìí, káwọn people yìí kọ́ máa sùn lọ.
Jáde wá báyìí.
So mo wá bọ́ sáyìn títì, tíra yìí tíra ń bọ̀ ń gbà yìí, àwọn tíra tó máa ń kó bí àwọn oṣù nǹkan bẹ́ẹ̀ yìí.
Ok, àwọn tó rà ní wọn north sí south.
Mo wá kúnlẹ̀, mo kúnlẹ̀ sí àárín títì, mo wá rí bẹ̀bẹ̀ sí iwájú tẹ́lẹ̀, kó jọ, kó jọ, kó jọ, kó dúró. Ọ̀sùn mọ́ kò lè gbá mi, kò lè gbá mi. Tó bá sì máa gbá mi náà, bọ́sì kò lè gbá mi bọ́sì. Mo wò nìyẹn, ó ti súnmọ́ mi tán kó tó dúró.
Ó ṣe bọ́ọ̀lù Haúsá lẹ́ni yẹn, ó sọ̀rọ̀, ó kọ́ blast mi, ó sọ̀rọ̀ gidi, ìbínú sọ tó yẹ pé Yorùbá ni ó bá ń sọ màmá kẹ́ni yìí, ìbínú yẹn ó wà extreme gan. Ìkejì ẹ̀ ló wá ṣe nǹkan sọ ẹ̀ pé kó ṣe sùúrù, kó ṣe sùúrù, ní ká sẹ̀gbọ́n nǹkan tí ó fẹ́ sọ náà. Kò àwọn Haúsá tó yẹ kí wọ́n kì í gbọ́ òyìnbó, ọ̀kún gbọ́.
Èdè wọn nìkan ló gbọ́.
Èdè wọn.
Ìyẹn driver yẹn.
Kò sọ gbọ́ òyìnbó bẹ́yìn bẹ́ẹ̀.
Ìkejì ẹ̀ kọ́?
Ìkejì yẹn gbọ́ òyìnbó dáadáa. So ó yẹ gbọ́.
Ọjọ́ kí ẹ̀ka náà ni.
Wọ́n á sọ fún ìyẹn.
Lọ́wọ́ sọ fún driver yẹn.
Nígbà tí mo yẹn sọ fún ìyẹn, máa rí lójú ẹni pé ẹni yẹn ó ń wálé, ó ń ṣó pìtì bẹ́ẹ̀ ni.
Ó wálé,
Nígbà tí mo sọ bí bó ṣe ń sọ, ó kọ̀ bí mo ti sọ délẹ̀, ó kọ̀ fàwọ́ mi, ó fà wọnú tírélà, ó start mọ́tò wá, à ń lọ. So mo charge fóònù mi.
Òkè inú mọ́tò wọn, òkè wọ́n ní ká ṣẹ̀dá.
Bẹ́ẹ̀ ni. So mi tẹ̀tí kò tẹ̀tí kọ̀kọ́ sọ sí mi pé kí n tẹ̀ lọ sí àwọn social media yẹn kọ̀ọ̀kan bẹ́ẹ̀ yẹn, because mi ò tí, I'm not myself, mi ò tí get ara mi ní pé how come is it ṣé mi nìkan tán ní pé ọlọ́ba save nínú irú ewu tó báyìí, ewu tó tóbi tó báyìí. Bí mi ẹ̀ ṣáà ṣe mọ́ pé kò dẹ̀ ní wà polite kí àwọn bá àgbàlagbà sọ̀rọ̀ kó dẹ̀ máa tẹ fóònù. So mi sì tẹ fóònù gbogbo ìgbà yẹn.
Ok, driver yẹn àgbàlagbà ní driver.
Wọ́n béèrè, Àgbàlagbà ni wọ́n, bẹ́ẹ̀ ni. So wọ́n béèrè ní pé báwo ṣe ṣẹlẹ̀ wá ní láti jọ ọlọ́pàá lọ sí kíní kan from Lagos State to here, ṣàlàyé fún wọn. So ó ṣáà nǹkan tá a sọ tá a fi dé Ìbàdàn nígbà, ah wà kọ́nà máa ṣọ́ wa o, Nàìjíríà bí kíní situation Nàìjíríà. Ó wá dé Ìbàdàn, ibi tí ó wá ní pé ibi tí òun lọ lélẹ̀.
Ìbàdàn wọn ló ń lọ.
Bẹ́ẹ̀ ni, Ìbàdàn wọn ló ń lọ. Ó wà wá bọ́lẹ̀, àwa ń dá àwọn mọ́tò tó ń lọ sẹ́kọ̀ọ́, àwa dá wọn dúró.
Bí time rẹ̀ dé Ìbàdàn?
Bíi tó bá ṣe mistake, bíi 5 sí.
Ìlú tí mọ̀ náà.
Ilé ò tí mọ̀.
Ọ̀nà yẹn wà mọ̀ tó lórí dẹ̀ tó fún yẹn wọ́n fún bẹ́ẹ̀ fast ni.
Bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ bí mọ́tò mẹ́ta la dá dúró tí wọ́n tẹ̀ kọ́kọ́ dúró, tí wọ́n ń lọ. Adákọ̀dẹ́lẹ̀ kẹrin, ó ní pé 5,000 ló fẹ́ gbà.
Ṣé káà ni àbí Ah,
Ó ṣe káà, bọ́ọ̀sì ni. Láti padà sẹ́kọ̀ọ́ ìyẹn ní kó máa lọ, kó máa ní ká máa rí mi. Kò pẹ́ ní méde ní pé ó ṣáà ní pé Ẹ bọ́ọ̀sì ní pé Èkó ní 25, wọ́n á dẹ̀ fún ní owó mọ́tò.
Bọ́ọ̀sì náà rẹ̀ ni. Ok, mọ́lá yẹn náà ló sanwó mọ́tò yìí.
Òun ló sanwó mọ́tò.
Ó sọ fún àwọn onímọ́tò yẹn ó gbé yín dẹ́kun.
Bẹ́ẹ̀ ni, gbogbo mi dẹ́kun.
Bọ́sọ̀ bọ̀lá ọ̀dà Bẹ́gà.
Bẹ́gà. So inú mọ́tò yẹn.
Bẹ́gà ni láti lọ sọ bọ̀ mọ́tò yẹn.
Ní bẹ́ẹ̀ Bẹ́gà ló ń lọ. So ní mọ́tò yẹn, oríṣiríṣi call, because èmi náà ti post ẹ̀ sí kíní nígbà tí mo wo social media, wọ́n ní pé missing, missing, Isa Abdul missing, ó ti wà viral lórí social media. Wọ́n ní ah, mo wá lọ wá nǹkan náà, fọ́tò kan tí ó wà lórí fún mi, mo wá fi sí status WhatsApp mi, mo wá kọ́ ní kí I been safe coming back from Ondo, kíní kan, ní pé details later, but mo kọ sí as caption. Nígbà tí mo fi picture yẹn sí, mo wá kọ as caption sí.
Bẹ́lá post ẹ̀ sí.
Bẹ́ẹ̀.
Bẹ́lá post ẹ̀ sí.
WhatsApp.
WhatsApp.
Mi ti post ẹ̀ sí Facebook ń gbà yẹn, WhatsApp nìkan mo post ẹ̀ sí. So bí àwọn èèyàn ṣe ń rí bó ṣe ń fi status mi, wọ́n ti ń pè, wọ́n ti ń pè, wọ́n ti ń pè, wọ́n ti ń call yẹn ti pọ̀ jù, to be sincere. So àwọn èèyàn ṣáà ń wò mí ní mọ́tò, àwọn tí a jọ jẹ́ passenger, kí ló ń ṣe, kí ló ṣẹlẹ̀ tó fi ń pè ní pé alhamdulilah, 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 alhamdulilah. Àwọn èèyàn ṣáà ń kí wọ́n, kí wọ́n, kí wọ́n, kí wọ́n.
Àwọn ni?
Àwọn èèyàn tí wọ́n ti gbọ́.
Tó ń pè yẹn.
So nígbà tí ṣẹ́rí, nígbà tí a fi wà ní tí mo fi pe àbúrò mi kó sọ fún mọ́mì yẹn, òun náà ti pe àwọn èèyàn káàkiri, ó ti sọ fún daddy tó wà ní Lagos State ní báyìí. So wọn láì ti wà ní Maryland, wọ́n fẹ́ máa bọ̀ wá sí Àkúrẹ́. Àtọ́ ti gbọ́n gbà Àkúrẹ́ ni mo wà, wọ́n fẹ́ máa bọ̀, wọ́n tẹ̀ sí mọ̀ location, wọ́n fẹ́ máa bọ̀, wọ́n ti wà ní Maryland ní that 3 o'clock yẹn, ní time yẹn wọ́n sọ alákòó. So àtàkùn yẹn láti 3 o'clock yẹn lọ́ti wà ń bẹ̀ ṣáà ni pé kí n ṣáà máa update àwọn ibi tí bá dé. So ìgbà tí mo wá dé Bẹ́gà, ó wá bá mi ní Bẹ́gà, ó wá.
Sàwọn ọlọ́wà pìkì láti Bẹ́gà wá dé.
Bẹ́ẹ̀ náà,
Allahu Akbar. Ó dé sí stress kankan bẹ̀. Bí jáde láti ní tí láti gbogbo ìbáyìí. Ẹ bọ́ sí títì mọ́tò, Ọlọ́run ní kí àwọn tírélà yẹn kọ́ gbé. Ṣé àwọn tírélà yẹn lọ fún yín lóúnjẹ ni?
Wọ́n fún mi ní Fanta àti bread tí wọ́n jẹ kù, ibi dashboard yẹn ló wà, wọ́n mi kì í tì kí n jẹ́.
Ẹ tún fi èrè revive gbogbo wàhálà yẹn ṣe gbogbo yẹn. So wọ́n lè tún gbé yín ní Ìbàdàn, wọ́n ti fi sún mọ́tò, wọ́n sọ mọ́tò. Wọ́n gbọ́ ní Bágà. Àwọn dáàdi tó wá pìkì Bágà. Allahu Akbar.
Kò sẹ́yìn tì àwọn èèyàn tí nígbà.
Nǹkan ṣẹlẹ̀ ṣe rí, ọmọ aráyé ẹ̀ wá gbọ́. Ọ̀rọ̀ yìí tún lè gidi gan, ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ ńlá lèyí o. Ẹ jẹ́ ká jọ bójú wò ó, ẹ jẹ́ ká jọ bójú tó. Ọ̀tá fà sókè tó yí dó borí, bọ́bá ayé orí kò ṣẹ̀yìn Ọlọ́run bọ́mọ.
Aráyé bá ṣiṣẹ́ ibi tán, wọ́n á tún máa ní pẹ́jálẹ̀ jáǹjẹ́ sanra. Olódùmarè ó máa fi àkọ́kàn jẹ̀dá. Ènìyàn ló sọra wọn dà tún ní dá. Ẹ máa wí pọ̀lẹ́, ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn màlẹ́. Ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn ṣòro. Ìṣẹ̀lẹ̀ yìí gàlágà jù, máa yá fi ṣàríkọ́gbọ́n. Èyí tún jẹ́ tuntun lábẹ́ ọ̀run, kàyéfì ń lọ ròyìn jẹ́.